Ọlọ́run ẹ̀gbọ́ ló ṣe kí ni ló yàtọ̀. So I did not discriminate. So tẹ́lẹ̀ mo lè kúrò ní Sẹ̀lẹ̀ kí bọ́ sí kankan. So ìrírí ayé ojú rí tó ni. So mi ò sọ pé ìṣẹ̀ṣe kan ló ń ṣe bíbá mo fẹ́ tọkọ mi gan bá ń ṣe àwọn ọdún ìṣẹ̀ṣe, ẹ tó bá mọ̀ mí dáadáa, mi ò ń bọ̀tà, mi ò ń bọ̀tà. Mo mọ̀ pé kí, what is this, kí ló ń ṣe yìí? Kọ́ tó rí kọ́ tó fọ̀, mo lè bá ọkọ mi jà pé mo fẹ́ lọ church o, mo fẹ́ forí balẹ̀ rí o, ẹ rò pé Sẹ̀lẹ̀ ni mí o, akọrin no. But ìgbà tí ìpè yẹn dé, mo gbà tọwọ́, mo gbà tẹsẹ̀ o.
Ṣó túmọ̀ sí pé a lè pè yín náà ní, ẹ mọ̀ pé wòlíì oríṣiríṣi ló wà, ṣé a lè pè yín ní wòlíì ní ìlànà ìṣẹ̀ṣe?
Ah, ṣé ẹ lè pè mí ní wòlíì ṣá? Mi ò, ẹ mọ̀, mi ò really understand bóyá wọ́n máa sọ wòlíì ní ìṣẹ̀ṣe, because ọ̀pọ̀ oníkálukú ní bí wọ́n ṣe máa ń pè. Bóyá àwọn pásítọ̀ ni, ó ní bó ṣe máa ń pe àwọn tó ń ríran lọ́dọ̀ wọn. So àwọn Sẹ̀lẹ̀ náà, ó ní bó ṣe máa ń pè. So àwọn ọlọ́ṣun, èmi máa ń believe pé instead of wòlíì, ẹlòmíì tó bá ti as obìnrin, wọ́n máa ń pè wọ́n ní yèyé. Òun ló máa ń sọ pé "Ah, oore yèyé o." Ẹlòmíì máa ní oore yèyé kíní, ẹ understand, yèyé lèmi mọ̀ tó máa ń pè wọ́n, but mi ò tí ì rí níbi ìṣẹ̀ṣe tó máa ní wòlíì.
Ẹ bíi pé sẹ́yìn náà ti ń ríran ní ìlànà yèyé Ọ̀ṣun.
Adúpẹ́ fún Olódùmarè, adúpẹ́, adúpẹ́ pé àwọn tó mọ̀ mí díẹ̀, tó bá wo fídíò yìí, tó mọ̀ mí, tí ó dẹ̀ ń wá sọ́dọ̀ mi, ó lè testify díẹ̀. Ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ gbé rẹ̀ ga, ẹ mọ̀ pé baby ni mi, àwọn àṣẹ dé ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lè dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé bí mo ṣe ń tu, ó ń tú, bí mo ṣe ń dè, ó ń dè. Adúpẹ́.
Ó túmọ̀ sí pé ẹ ti ń dá àwọn èèyàn lóhùn.
Ah, báwo mo ṣe fẹ́ sọ ná? Ẹ ṣáà jẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ ká.
Torí àwọn tó bá wo fídíò yẹn lè ní àwọn ní kíní kọ̀ọ̀kan fẹ́ pè wá pé ẹ wá mú wa lọ́dọ̀ lórí ọba pápá o. Torí ẹ̀ mo ṣe ní wí kí n béèrè dáadáa.
Ah, irọ́, not like that. Not like that. But bí àwọn tó súnmọ́ mi personal, bóyá bí àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó understand me better, because ìgbà tí mo wà ní, tí mo ń ṣe Sẹ̀lẹ̀, tí mo wà nínú Sẹ̀lẹ̀ náà, wòlíì ni mí. So ẹ tó bá wo, I'm a senior cape prophetess. So that the thing is there already, the gift is there already, the talented is there already. I don't know, maybe you get nǹkan tí mo sọ, gift yẹn ti wà ń bẹ̀ láti lẹ̀. So kò ṣe wípé bóyá, so the gift is there already. So fúnra mi, mo mọ̀ pé kàn ń gbénú mi kó tó wá di pé ìṣẹ̀ṣe àbínú ìṣẹ̀ṣe. Ẹni tó bá dẹ̀ pé ní wòlíì ní Sẹ̀lẹ̀, gbogbo yóò jẹ́ kẹ́ ti understand pé àríran ni, alálàá ni. So ká ṣe tí wọ́n wá sọ ìṣẹ̀ṣe. Ah.
Iṣẹ́ Ọlọ́run pọ̀. Olórí, bọ́rọ̀ ṣe jẹ́ iṣẹ́ yẹn, ò rò pé ó yẹ kẹ́ wá lọ kọ́ iṣẹ́ yẹn dáadáa níbòmí?